Ó jẹ́ ayọ̀ mi láti wà lórí ètò yìí ní ẹ̀kan sí ní àkókò yìí. Ẹ ṣé fún gbogbo ẹ̀yin olùgbọ́ ètò wa yìí. Ẹ ṣé tí ẹ wá. Mo gbàgbọ́ pé ẹ ti mú Bíbélì yín dání, torí a ó ka ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì dín inú ìwàásù ti ọjọ́ òní. Mo fẹ́ bá a sọ̀rọ̀ lórí ohun tí mo pè ní ẹ̀gàn, ọ̀nà àbáyọ sí ẹ̀gàn àti ohun tí Ọlọ́run lè ṣe pẹ̀lú ẹ̀gàn wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìwé Nehemiah orí kẹrin. Nehemiah orí kẹrin ẹsẹ̀ ìkẹrin. Tí má ti ka Nehemiah orí kẹrin ẹsẹ̀ ìkẹrin tán, wọ́n gbàdúrà, wọ́n wà lọ ka orí karùn-ún ẹsẹ̀ kẹsàn-án. Bí sọ nínú ìwé Nehemiah orí kẹrin ẹsẹ̀ kẹrin pé, gbọ́ Ọlọ́run wa, nítorí tí àwa di ẹni ẹ̀gàn, kí wọ́n kí ó sì dá ẹ̀gàn wọn sí orí ara wọn, kí o sì fi àwọn fún ìkógun ní ilẹ̀ ìgbèkùn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ ṣé bàbá tó dára, nítorí pé alágbára ni. Ẹ ṣé fún òtítọ́ ọ̀rọ̀ yín. Mo gbàdúrà pé kẹ́ ẹ lè ràn mí lọ́wọ́ kí n lè wàásù ọ̀rọ̀ yìí bó ṣe yẹ kí n wà á. Ẹ kọ́ mi ní ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ fún mi ní àwọn àpèjúwe tó bójúmu tí ó lè ran àwọn ènìyàn yín lọ́wọ́. Ẹ ṣé fún òtítọ́ ọ̀rọ̀ yín yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orí karùn-ún ìwé Nehemiah. Ẹ̀yin náà wo ẹsẹ̀ kẹsàn-án. Mo la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀gàn, ohun tí ó mú ẹ̀gàn wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a ó yẹ̀wò. Nehemiah orí karùn-ún ẹsẹ̀ kẹsàn-án. Mo sì wí pé ohun tí ẹ ṣe kò dára, kò á yẹ kí ẹ máa rìn nínú ìbẹ̀rù Ọlọ́run wa, nítorí ẹ̀gàn àwọn kèfèrí ọ̀tá wa. Nítorí ẹ̀gàn àwọn kèfèrí ọ̀tá wa. Ìwé orin Dáfídì 55, 55. Ìwé orin Dáfídì 55 ẹsẹ̀ 12. Nítorí kìí ṣe ọ̀tá ni ó gàn mí, ǹjẹ́ èmi ìbá pa á mọ́ra? Bẹ́ẹ̀ ni kìí ṣe ẹni tí ó kórìíra mi ni ó gbé ara rẹ̀ ga sí mi, ǹjẹ́ èmi ìbá fi ara mi pamọ́ kúrò lọ́dọ̀ rẹ̀? Ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ní a rí i pé ẹ̀gàn jẹ́ ohun tó máa ń ṣẹlẹ̀ sí gbogbo ènìyàn. Kí ni ẹ̀gàn? Ohun ìtìjú, ìfojúsátá ẹni tàbí ìwọ́ni nílẹ̀. Òun ni à ń pè ní ẹ̀gàn. Ẹ̀gàn yìí, ta ló lè bá? Ẹ̀gàn a máa bá orílẹ̀-èdè. Ẹ̀gàn a máa bá ta ní o? Orílẹ̀-èdè. Sámúẹ́lì kìíní orí kọkànlá. Sámúẹ́lì kìíní orí kọkànlá ẹsẹ̀ kejì. Bẹ́ẹ̀lì fi yé wa ní Sámúẹ́lì kìíní orí kọkànlá ẹsẹ̀ kejì pé Náásì ará Ámọ́nì náà sì dá wọn lóhùn pé nípa báyìí ni èmi ò fi bá yín dá májẹ̀mú, nípa yíyọ gbogbo ojú ọ̀tún yín kúrò, èmi ò sì fi ṣe ẹlẹ́yà ní ojú gbogbo Ísírẹ́lì. Ṣé ẹ rí i pé yóò yọjú gbogbo ojú ọ̀tún gbogbo wọn? Ṣé èèyàn kan nu? Àwùjọ ènìyàn nìyẹn, orílẹ̀-èdè kan nu ni wọ́n fẹ́ fi ṣe kíni o, ni wọ́n fẹ́ fi ṣẹ̀sín. Ǹjẹ́ ẹ mọ̀ pé Gòláyàtì ó gan orílẹ̀-èdè Ísírẹ́lì? Ó gàn wọ́n, ó fi wọ́n ṣe ẹlẹ́yà. Ta ni a lè gàn? Ènìyàn kọ̀ọ̀kan. A lè gan ènìyàn kan péré. Wọ́n lè fi èèyàn kan péré ṣẹlẹ́yà. Wọ́n lè fi ẹnìkan péré ṣe ẹ̀sín. Tó ó lè jẹ́ orílẹ̀-èdè ni a gàn, ṣùgbọ́n a lè gan ènìyàn pẹ̀lú. Ǹjẹ́ mọ̀ nǹkan míì tá a máa gàn tí kò sì yẹ ká gàn? Òun ni Ọlọ́run. Yàn pé àwọn ènìyàn máa gan orúkọ Olúwa. Ìwé àwọn ọba kejì orí 19 ẹsẹ̀ kẹrin. Ó ní bóyá Olúwa Ọlọ́run rẹ yóò gbọ́ gbogbo ọ̀rọ̀ Rábṣẹ́kì ẹni tí ọba Asiria olúwa rẹ̀ ti rán láti kẹ́gàn Ọlọ́run alààyè. Ta ni Rábṣẹ́kì ń kẹ́gàn rẹ̀? Rábṣẹ́kì lọ́ba Asiria rán sí ọba Hẹsikáyà àti Ísírẹ́lì. Ṣùgbọ́n òtítọ́ ọbẹ̀ ni pé ó béèrè pé ta lọ́lọ́run tí ó gbà wọ́n lọ́wọ́ òun. Ta ni ó gàn ó? Ó gàn Ọlọ́run. A lè gan orílẹ̀-èdè, a lè gan ènìyàn kọ̀ọ̀kan, a lè gan ẹgbẹ́, ṣùgbọ́n àwọn ènìyàn tún máa gan orúkọ Olúwa. Jẹ́ kí n kọ́kọ́ béèrè kí n tó tẹ̀síwájú ní wàásù yìí pé ṣé wọn kò máa gan orúkọ Olúwa láyé rẹ? Ṣé àwọn nǹkan tó ń ṣe ṣé kò máa mú ẹ̀gàn bá orúkọ Olúwa? Ṣé ìrìn tó ń rìn ṣé kò máa mú ẹ̀gàn bá orúkọ Olúwa? Ẹ̀gàn tó bá ti bá ìjọ Ọlọ́run nípasẹ̀ ayé rẹ, ó ti bá orúkọ Olúwa. Ẹ̀gàn tó bá ti bá iṣẹ́ Olúwa nítorí ayé rẹ, ó ti bá orúkọ Olúwa. Jẹ́ kí n béèrè wípé irú ẹ̀gàn wo ló wà? Ibo ni ẹ̀gàn ti máa wá? Àti inú ọkàn. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọn kì í kàn fẹnu gànyàn, àti inú ọkàn ló ti máa wá? Ìwé Jóòbù orí 27 ẹsẹ̀ 6, wọ́n wá sọ àwọn nǹkan tó lè mú ẹ̀gàn wá. Ó ṣeéṣe kí n dánu dúró níbẹ̀ lónìí. Bíbélì wípé òdodo mi ni èmi dì mú ṣinṣin, ẹni tí kì yóò sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́, àyà mi kì yóò sì gan ọjọ́ kan nínú ọjọ́ ayé mi. Kí ló ní? Kò ní gan kan o, ó ní àyà òun, ọkàn rẹ̀ ló ń sọ̀rọ̀ nípa rẹ̀ bí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àyà Dáfídì ó gàn láti inú ọkàn wá ni? Nígbà tí Dáfídì ń jó níwájú Ọlọ́run. Ṣe rí orísun ẹ̀gàn ìtinú ọkàn ni. Ṣùgbọ́n àwọn nǹkan wo ló lè mú ẹ̀gàn báyàn? Nǹkan àkọ́kọ́ tó mú ẹ̀gàn wá ó ní ẹ̀ṣẹ̀. Kí ni mo pè nǹkan tó máa ń mú ẹ̀gàn wá o? Ẹ̀ṣẹ̀. Ibẹ̀ ni wọ́n fi máa bí ọ pé onígbàgbọ́ sì ni ìwọ yìí, ọmọ Ọlọ́run sì ni ìwọ yìí, ìwọ yìí sì ń lọ léèsìn, ìwọ yìí sì sọ pé ọmọ Jésù ni ọ́. Ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ kì í lo yẹtí, ní ọmọbìnrin ni mò ń sọ o, tó ń ṣẹ́yún kọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ọmọbìnrin onígbàgbọ́ ó ti bóra. Ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin onígbàgbọ́ tó di ìdílé onígbàgbọ́ wá, òun mutí, òun mugbó. Ṣé o mọ̀ pé gàn ni ọ́? Ẹ̀ṣẹ̀ rẹ ó ń jẹ́ káwọn èèyàn gan orúkọ Olúwa. Ẹ̀ṣẹ̀ rẹ ó ń jẹ́ káwọn èèyàn gan iṣẹ́ Olúwa. Ẹ̀ṣẹ̀ rẹ ó ń jẹ́ káwọn èèyàn gan ìdílé rẹ. Ẹ̀ṣẹ̀ rẹ ó ń jẹ́ káwọn èèyàn gan ìran rẹ. Ẹ̀ṣẹ̀ rẹ ó mú káwọn èèyàn gan ayé rẹ. Kí ló mú ẹ̀gàn wá? Ẹ̀ṣẹ̀. Ìwé òwe orí 14 ẹsẹ̀ 34. Kí ló mú ẹ̀gàn bá orílẹ̀-èdè yìí? Ẹ̀ṣẹ̀ wa pọ̀. Tí a máa ń ka orílẹ̀-èdè tó jẹ́ pé rúdurùdu pọ̀ sí, kì í pẹ́ tí wọ́n fi ka orílẹ̀-èdè yìí mọ́. Tí a máa ń sọ nípa orílẹ̀-èdè táwọn ọ̀dọ́ wọn tí wọ́n ń ṣiṣẹ́, àfi pé kí wọ́n máa ṣe jìbìtì, orílẹ̀-èdè wọ́n tètè ká. Tá máa ń sọ orílẹ̀-èdè tó jẹ́ pé ìjọba kò sí ìbẹ̀rù Ọlọ́run nínú ìjọba, kì í pẹ́ tí wọ́n fi ń ka orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè tó máa ń sọ̀rọ̀ nípa ìtàjẹ̀sílẹ̀, ìgbésùmọ̀mí, kò sí ààbò, kò sí nǹkan kan tó nítumọ̀, wọ́n ka orílẹ̀-èdè yìí. Ó mú ẹ̀gàn bá wa. Orí 14 yẹn, ìwé òwe ẹsẹ̀ 26. Bíbélì wí pé òdodo ní gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. Kí ni tó ń gan tó mú ẹ̀gàn bọ́ orílẹ̀-èdè? Ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ ẹ̀gàn orílẹ̀-èdè ni. Ṣẹ́ṣẹ̀ wà pọ̀. Bí lẹ́sìn ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ làìwà bí Ọlọ́run ṣe pọ̀ lórílẹ̀-èdè tó. Bí ẹ̀sìn ṣe múlẹ̀ tó lórílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni àìṣòdodo ṣe pọ̀ lórílẹ̀-èdè yìí. O ò lè ṣe ẹnìkankan láǹfààní láì ṣe pé o kọ́kọ́ gba rìbá. O wọ́n gán mọ̀ pé tán bá ti wọ ọ́fíìsì rẹ wá, wọn bá ní ṣọ́ọ̀ṣì làwọn fẹ́ ṣe nǹkan fún, ó rí pé o yàn wọ́n jẹ ni. Ọwọ́ rẹ lòṣùwọ̀n èké wà. Irinṣẹ́ ẹ̀gàn ni ọ́. Lọ ronúpìwàdà. Ìwọ jẹ́ pé kò síjọ́ tó débi iṣẹ́ lójú ọjọ́ rí, ó sì sáìn pé o tètè débi iṣẹ́. Irinṣẹ́ ẹ̀gàn ni ọ́. Yàtọ̀ sí pé òun pẹ́ débi iṣẹ́, wàhálà ló máa dálẹ̀ láàrin àwọn èèyàn méjì. Wọ́n sọ̀rọ̀ ọmọbìnrin kan fún mi níjọ́ kan, wọ́n ní òní ò dọ̀rọ̀ ẹnìkan lẹ́ o, wọ́n ní tẹ́yìn bá ti gbà lẹ́nu rẹ̀ báyìí, wọ́n ní yóò kàn rìkọ́ọ̀dù ń tàn ni. Táàrin àwọn tó jọ̀rìí ara wọn tó fi túká. Ẹ̀gàn ni ọ́. Kí ló tún mú ẹ̀gàn wá? Àìsèso ó máa ń mú ẹ̀gàn wá. Tímótì kìíní orí 5 ẹsẹ̀ 14. Kí ni nǹkan tó mú ẹ̀gàn wá? Tímótì kìíní orí 5 ẹsẹ̀ 14. Ó ní nítorí náà mo fẹ́ kí àwọn opó tí kò dàgbà máa gbéyàwó, kí wọ́n má bímọ, kí wọ́n kí ó má ṣe aláìbójútó ilé, kí wọ́n kí ó sì máa ṣe fi àyè sílẹ̀ rárá fún ọ̀tá náà láti sọ̀rọ̀ ẹ̀gàn. Ṣe rí, o ò tí ì dàgbà, o sì pàdánù ọkọ rẹ, o wá sọ̀rọ̀ àìdópò gidi, òun fàyè lẹ̀ fọ́tà láti gàn ọ́ ni. Ọlọ́run fún ọ láwọn ọmọ, o wà bójútó wọn. Òmí inú àwa onígbàgbọ́ àmọ́ bí táwọn ọmọ wa ń sùn. Ó ti ti lọ, kí ló jẹ́ tó ti lọ? Àìmọ̀ bí táwọn ọmọ wa ń rìn sí. O mọ̀ bí tọkọ rẹ ń rìn sí, wọn náà mọ̀ bí tíyàwó rẹ ń rìn sí. Ẹ ilé ṣọ́ o, ìdí kò ṣọ́. Ohun ẹ̀gàn lẹ́ ń ṣe yìí. Jẹ́ kí n sọ fún ọ pé téèyàn bá wà ní ipò àìbímọ pẹ̀lú àìṣèso ní ẹ̀gàn ni. Sára ní gbogbo ayé ní òbóhùn rẹ́rìn-ín, torí pé Ọlọ́run ti ṣe kí ni, ó pa òun lẹ́rìn. Ṣé ẹ rò pé ẹnìkan ti fi bú rí pé kò bímọ? Àìṣèso ó máa ń mú ẹ̀gàn wá. Ẹ̀ṣẹ̀ máa ń mú ẹ̀gàn wá. Ṣé rí téèyàn bá tẹ̀síwájú, tó kàn wà lójú kan, ẹ̀gàn yóò wá sáyé rẹ̀ pẹ̀lú. Ẹ wò ìwé Àìsáyà orí 14, orí 4, ìwé Àìsáyà orí 4 ẹsẹ̀ 1. Ó ní àti ní ọjọ́ náà obìnrin méje yóò dì mọ́ ọkùnrin kan wípé àwa ó jẹ oúnjẹ ara wa, àwa ó sì wọ aṣọ ara wa, kìkì pé jẹ́ kí a fi orúkọ rẹ pè wá láti mú ẹ̀gàn wa kúrò. Ṣé rí tí obìnrin ò bá lọ́kọ, ẹ̀gàn ni fún un. Tí Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ayé rẹ̀ wà lójú kan látìgbà tán ti bí i, kò lọ́kọ, kò láya. Ń bò jẹ́ pé lòmíì ẹni tó yẹ kó fẹ́ ó ti fi ṣakọ. Ẹni tó yẹ kó fẹ́ ó ti wò ó pé ìdílé wọn wọn ò lò ó lọ. Ń bò jẹ́ pé ẹlòmíì ẹni tó yẹ kó fẹ́ ó ti fi ṣọ̀rẹ́kùnrin.
Ń gbọ́ fi nọ́mbà rẹ̀ sórí fóònù rẹ̀, olórí burúkú ló kọ sí, àbáláwìn. Ẹ̀gàn òun ni àìládé orí lórí máa dì. Jẹ́ kí n sọ fún ọ pé àwọn obìnrin kan, Bíbélì sọ àsọtẹ́lẹ̀ pé tó bá yá àwọn obìnrin yóò máa sọ pé Fẹ́mi, bá mú ẹ̀gàn mi kúrò. Ìdí tọ́pọ̀lọpọ̀ ọmọbìnrin fi bọ́ sọ́wọ́ ẹni tí kò tọ́ nìyẹn. Nígbà tí wọ́n tó yẹ kí wọ́n ṣe ohun tó tọ́, wọ́n láwọn ń ṣubú lùfẹ́, wọ́n lọ ń dẹ́ṣẹ̀ pẹ̀lú ọkùnrin kan. Gbé lẹ́yìn rí wọn lò díẹ̀, ó já wọn jùlẹ̀. Ẹ̀gàn dé. Nǹkan kan wà tó máa ń mú ẹ̀gàn wá fún ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́. Òun náà ní iṣẹ́ ìsìn wa àti ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo Lúùkù orí 6 ní ẹsẹ̀ 22, ibẹ̀ ni wọ́n ti dúró lónìí. Lúùkù orí 6 ẹsẹ̀ 22. Bíbélì wípé alábùkún fún ni fún yín nígbà tí àwọn ènìyàn bá kórìíra yín, tí wọ́n bá sì yín kúrò nínú ẹgbẹ́ wọn, tí wọ́n bá gàn yín, tí wọ́n bá sì ta orúkọ yín nù bí ohun búburú nítorí ọmọ ènìyàn. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀gàn kan wà tó jẹ́ ẹ̀gàn tó ní ìbùkún? Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀gàn kan wà tó jẹ́ pé ẹ̀gàn tó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run ni? Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan kan wà téèyàn bá ṣe tó lè mú ẹ̀gàn wá, ṣùgbọ́n ó fi ògo fún Ọlọ́run, ó sì mú inú ọ̀run dùn? Òun náà ni iṣẹ́ ìsìn sí Olúwa. Jésù ní alábùkún ni fún yín. Wọ́n lé yín lẹ́gbẹ́ torí pé o gba Jésù, torí pé o ní ìdúró tó dára, torí pé ìwọ kì í kọrin kọrin, torí pé ìwọ kì í yànlè, torí pé ìwọ kì í ṣe ẹgbẹ́ ọkọ kan òkú kọ́ńbọ́ọ̀dù, ìwọ kì í ṣe ẹgbẹ́ pọkọ lórí burúkú, ìwọ jẹ́ aya tó tẹríba fún ọkọ, ìwọ jẹ́ ọkọ tó fẹ́ràn ìyàwó rẹ. Àwọn èèyàn yóò gàn ọ́, wọ́n ní dádì ti jẹ̀fọ́. Ọ̀gá mi kan ní ẹ̀fọ́ ta ni ìbá jẹ tí ìbá ṣẹ̀fọ́ ìyàwó mi? Ṣẹ̀fọ́ ìyàwó ìyàwó ló yẹ kí n jẹ. Wọ́n gàn ọ́ tó bá bá ìyàwó rẹ rẹ́ lá. Wọ́n lọ ti forí orí rẹ gba pààrọ̀. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Sórí àwọn ẹ̀gàn tó so mọ́ ìgbàgbọ́ àti ìdúró wa. Ó lọ jèrè ọkàn ẹnìkan ní owó oníṣẹ́ ni. Ó wàá rí kankan sẹ́nu ilé, ó wá rìn kí, ó wá ń pín ìwé ká. Wọ́n gàn ọ́ torí pé o ní o gba Jésù lólùgbàlà. Wọ́n gàn ọ́ torí pé o sọ pé àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ ò bá wọn ṣe mọ́. Wọ́n gàn ọ́ torí pé o sọ pé irú rìn àrè tí wọ́n rìn tẹ́lẹ̀ owó kò rìn mọ́. Wọ́n gàn ọ́ torí pé o sọ pé ò ta tẹ́tẹ́ mọ́. Ǹjẹ́ o mọ̀ pé Jésù ní ìwọ ni alábùkún fún? Kí ni ẹ̀gàn yẹ̀yẹ́? Kí ni ẹ̀gàn ohun ìtìjú? Kí ni ẹ̀gàn fífi ní ṣẹ̀sín? Orílẹ̀-èdè lè de ohun tá a gàn, ènìyàn lè jẹ́ ohun tá a gàn. Gbé tí kò yẹ ká máa ṣe táwọn èèyàn máa ṣe ni pé wọ́n máa gan orúkọ Olúwa. Kí ló mú ẹ̀gàn wá? Ẹ̀ṣẹ̀. Kí ló mú ẹ̀gàn wá? Àìsò èso. Kí ló mú ẹ̀gàn wá? Dídúró sójú kan. Kí ló mú ẹ̀gàn wá? Iṣẹ́ ìsìn wa tàbí ìgbàgbọ́ wa. Èmi wá sọ fún yín pé ẹ̀ṣẹ̀ kò dáa kẹ́ṣẹ̀ jẹ́ orísun ẹ̀gàn fún ọ. Dídúró sójú kan kò yẹ kó jẹ́ orísun ẹ̀gàn fún ọ. Sórí tí ìgbàgbọ́ rẹ bá jẹ́ orísun ẹ̀gàn fún ọ, fi ògo fọ́lọ́run. Torí wípé wọ́n máa bú ọ lójú rẹ, wọ́n máa yàn lẹ́yìn ni. Ṣọ́ra wọn tí ẹ̀jọ́ ń ṣe tí ò dáa tẹ́lẹ̀ yẹn, tí wọ́n wá lúwo ò ṣe mọ́ yẹn, wọ́n wá máa sọ lẹ́yìn pé kò mọ̀ bá wa mutí mọ́, ayé ẹ̀ mọ̀ ti yí padà. Ó rí tó lógógóró bíi tiẹ̀, ó sọ pé ìwọ ológógóró òṣì ò ní lọ jọ́ ọ̀rẹ́ rẹ.
Ọ̀rẹ́ rẹ yóò ti fi ọ́ ṣe yẹ̀yẹ́ o pé ó lọ líìfù ni, ọlùdé ló lọ, ọlùdé ráńpẹ́ ló lọ, ó lọ sinmi, ó gbà sinmi ráńpẹ́ ni, kò ní pẹ́ bẹ̀rẹ̀ padà. Wò ó, wọ́n ń ṣọ́ ọ. Jẹ́ kí wọ́n gàn ọ́ pé ayé rẹ yí padà sí rere, torí pé lẹ́yìn wọ́n mọ̀ bọ́ yin Ọlọ́run lógo ni. Jẹ́ kí wọ́n gàn ọ́ wípé o ní ìdúró tó dára fún Ọlọ́run, torí pé lẹ́yìn wọ́n mọ̀ bọ́ yin Ọlọ́run lógo ni. Mo mọ ọ̀dọ́mọkùnrin kan dáadáa. Níjọ́ kan ló sunkún wá bá mi lé pé ó ṣe jẹ́ pé téèyàn bá fẹ́ máa sin Ọlọ́run yóò dàbí páyé rẹ̀ ó dúró sójú kan, kò sówó, kò ní sí nǹkan kan. Mo mọ̀ dáadáa. Mo wá sọ fún un, mo ní ìjákulẹ̀ ìsìn kò túmọ̀ sí ìjákulẹ̀ láéláé. Mo léyìn ò sì lè bọ́ Ọlọ́run dòwò pọ̀ kó kùnà. Àwọn ọmọkùnrin tí wọ́n ń gàn jọ sí, wọ́n ń fa ayé ẹ̀ tọrọ lónìí ni pé ah, Ọlọ́run má jẹ́ káyé táyé mi ṣe bí ayé ẹni báyìí. Mo mọ̀, a jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ ni. Jẹ́ kí n sọ fún ọ pé ẹ̀gàn tá a bá gàn nítorí ìgbàgbọ́ kò lè lọ títí láéláé. Níjọ́ kan yóò di ohun ògo, torí pé Ọlọ́run sọ pé torí pé wọ́n gàn nítorí òun yẹn, kí ni ọ́ o? Alábùkún fún. Ǹjẹ́ alábùkún fún ni ọ́? Ǹjẹ́ o tiẹ̀ ní ìdúró tó dára? Ǹjẹ́ ayé rẹ ti yí padà sí rere nínú ìfẹ́ Ọlọ́run bí? Ó yẹ kó lè bí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ káyé rẹ lè yí padà sí rere. Olúwa, ọ̀pọ̀lọpọ̀ là ń gàn nítorí ẹ̀ṣẹ̀. Mo gbàdúrà pé kẹ́ ẹ lè yí ayé wọn padà sí rere, kó jẹ́ pé tá a bá gàn wọ́n nítorí òdodo, wọn ò lè jẹ́ alábùkún fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣé fún òtítọ́ ọ̀rọ̀ yìí. Jésù Olúwa wa. Àmín. Bóyá ní ìbéèrè kan tẹ́ fẹ́ bá a béèrè, 07038085652, 07087682122 tàbí 07055307492. Èyí tí mo pè kàn yẹn ní WhatsApp. Gbogbo ẹ̀ náà ti fi sójú móhùnmáwòrán. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ó dàbọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé